Ènìyàn tí a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú tàbí ó ní gbé ní ayé, ó kún fún òṣì, ó ń dàgbà sókè, agbélulẹ̀ bí ìtànná ewéko, ó rí kọjá lọ bí òjìji, láì kò sì dúró ní ibì kan. Láàrin ìyè àwọn ń bẹ nínú ikú. Lọ́dọ̀ ta ni a ó wá máa wá ìrànwọ́ bí kò sí lọ́dọ̀ rẹ, Olúwa, ẹni tó torí ẹ̀ṣẹ̀ wa jàre láti bínú? Ṣùgbọ́n Ọlọ́run, Olúwa mímọ́ jùlọ, Olúwa alágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, má fi wá sínú ìrora kíkorò ikú tí kò ní pẹ̀kun. Olúwa, ó mọ ohun ìkọ̀kọ̀ ọkàn wa, má ṣàìdé tí àánú rẹ sí àdúrà wa. Ṣùgbọ́n ẹni mímọ́ jùlọ, Ọlọ́run alágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, má fi wá sínú ìrora tí ikú tí kò ní pẹ̀kun. Olúwa, ó mọ ohun ìkọ̀kọ̀ ọkàn wa. Olúwa mímọ́ jùlọ, Ọlọ́run alágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, dá wa sí, ẹni tí ó yẹ jùlọ ní onídàájọ́ ayérayé, ní òpin wákàtí ikú wa, nítorí ìrora ikú, má jẹ́ kí a ṣubú kúrò ní ọ̀dọ̀ rẹ.
Lówùúrọ̀ ọjọ́ àjíǹde, tara tọkàn yóò pàdé.
La, la, la. One to go.
Ibi kan ló máa kọ́kọ́ lọlẹ̀.
Jẹ́jẹ́, jẹ́jẹ́, ID,
Ǹjẹ́ bí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ ńlá láti gba ọkàn bàbá wa olóògbé Pa Samuel Ìgè Ọ̀ṣúnráyí wa ọ̀wọ́n, tí ó sì tú sílẹ̀, tí ó sọdá Sí ọ̀dọ̀ ara rẹ̀. Nítorí náà, àwa fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀. Oya. Eérú fún eérú, ekuru fún ekuru. Ní ìdánilójú àti láìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òun òṣì wa dà, kí ó lè rí bí ara òun tìkára rẹ̀ tí ó lé ògo, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí òun ò lè fi tẹ rí ohun gbogbo ba.